Ta ni Adéọlá Iyeníjù? Adéọlá Iyeníjù kì í ṣe obìnrin bí ọkùnrin, obìnrin tó ju ọkùnrin ẹgbẹ́ ẹ̀ lọ ni. Adéọlá Àkànkẹ́ Bájà gan lórúkọ rẹ̀. Òun ló kéré jùlọ nínú àwọn ọmọọba Yọ̀rọ̀sọ tí wọ́n sá kúrò nípọ̀nrí àtijọ́ tí ogun tú, tí wọ́n sì tẹ ilẹ̀ Ìpọ̀nrí tuntun dó. Nígbà tí Àgànjú àti àwọn ará agboolé ìyá ẹ̀ kúrò nípọ̀nrí Ọ̀rá, òun àti ẹ̀gbọ́n rẹ̀ Adédayọ̀ tẹ̀lé wọn láti lọ tẹ ìlú Ìpọ̀nrí Àṣẹ dó. Iyeníjù ló darí ogun fún Ìpọ̀nrí Àṣẹ lásìkò ogun Aládé. Ó pa ọba méjì nípọ̀nrí Ọ̀rá, ó sì tẹ orí Ìkòyí Ìpọ̀nrí Ìsàlẹ̀ ba. Ẹ̀yìn tó gba adé mẹ́tẹ̀ẹ̀ta Ìpọ̀nrí fún Àgànjú tó sọ ọ́ di Ọlọ́fin Ìpọ̀nrí àkọ́kọ́, ó dá awo egúngún méje Ìpọ̀nrí Àṣẹ tí wọ́n ń pè ní Ìjáfùlù ọba sílẹ̀, ó sì wọgbó lọ títí láéláé, ẹnìkan ò gbúròó ẹ̀ mọ́. Àwọn kan gbàgbọ́ pé Adéọlá ṣì ń gbé nínú igbó, yóò sì tún jáde lọ́jọ́kọ́jọ́ tí ogun aládé bá ṣẹlẹ̀ nípọ̀nrí. Torí ẹ̀ ni wọ́n ṣe ń pè ní Iyeníjù, yèyé nínú aginjù.